Suki. Hello.
Ẹ káàsán, sir.
Ẹ káàsán, báwo ni?
Fine, sir.
Òòrùn pọ̀ jù lórí tó wá dúró sínú òòrùn bẹ́ẹ̀ yẹn. Ó mọ̀ pé irú òòrùn báyìí ó lè damage skin wọ́n ọmọ pupa tó fine báyìí. Wọlé kó jẹ́ kí n fún ẹ lift, come on.
Ẹ ṣé gan, sir. Ẹ má ṣe ìyọnu.
Ah, mo ti mọ nǹkan tó ń ṣe ẹ́. Not all dogs eat dung. Gbogbo ejò náà kọ́ ni jíjẹ. Kì í ṣe gbogbo èèyàn tó bá fọ obìnrin ní lift náà ló ń wáyàwó káàkiri. Come on, hop in. And you know, àwọn èèyàn tí ń wò wá ń sìn, wàá wá fi pọ́n mi lé, wàá wọlé so that wọ́n ní sọ pé Ọlọ́run mú bàbá yẹn, Ọlọ́run mú màá yẹn, gẹ̀ yẹn wọnú mọ́tò ẹ̀, you know.
Okay, sir.
Yeah, come on, hop in.
Ẹ ṣé.
Yeah, make our time. Well, my name is Engineer Oluwole Dixon, EOD. Wow, kí ló ń pa ẹlẹ́rìn?
Kò sí nǹkan kan, sir. Well, orúkọ ti tèmi ni Dámilọ́lá Coker.
Good, nice name. Dami, it's nice meeting you.
Same here, sir.
That's good. Well, Damilola, wọ́n ní ohun tó bá rẹwà, ohun ìdùnnú ni ó máa ń jẹ́ ní ìgbésí ayé èèyàn. Mo fẹ́ kó jẹ́ ohun ìdùnnú ayérayé nínú ilé ayé mi. Because I love the fact that you're young and beautiful. In fact, mo lè fẹ́ ṣe ìyàwó.
Ah, ìyàwó.
Yeah.
Ìyẹn ò lè ṣeé ṣe o.
Ah ah.
Ẹ wò, bí kò ṣe lè possible fún òṣùpá kó yọ lójú ọ̀run lọ́sàn-án gangan, bẹ́ẹ̀ ni kò ṣe lè possible fún mi àti ìyàwó yín o.
Dámilọ́lá, ó ti gé rẹ̀. Ó possible torí pé òṣùpá tí wọ́n ń sọ yẹn kò ń fìgbà kankan kúrò lójú ọ̀run. Agbára oòrùn tó máa ń ràn lọ́sàn-án ló máa ń bo òṣùpá yẹn mọ́lẹ̀ la ṣe ń rò pé òṣùpá ò kì í sí lójú ọ̀run lọ́sàn-án gangan. Tún sọ mí.
Ṣé wá rí agbára ọ̀run tẹ́sán yẹn gangan, òun ni fiancé mi, nítorí wípé ìmọ́lẹ̀ ẹ̀ borí gbogbo ìmọ́lẹ̀ nínú ayé mi. Nítorí náà, kò sí àyè fún ẹnjìníà.
Dami, the last time I checked my dictionary, ààyè means yes. So, Dami, ó di dandan kó sọ pé yes sí ààyè tí mo wà nílé ayé. I don't know why you laughing now. I mean, I am in love because you're beautiful. Yeah, love at first sight, but then I cannot allow this beauty to just go like that. Kí ni wàá sọ fẹ́lẹ́ dá mi pé mo rìn dè mo jẹ́ fọ́mọ tó fàyín lọ? No. Ó ń bá ẹ sọ̀rọ̀ látẹ̀kan, ó kàn tí ẹ fi mí ṣe rédíò asọ̀rọ̀mágbèsì. Kí ló dé náà? Wọ́n ti ẹ̀ lè sọ nǹkan.
Sir, orúkọ yín ti dáhùn sí gbogbo ìbéèrè yín.
Yes. Ah, lọ́nà wo?
Engineer Olúwọlé Dixon, EOD, right?
Yes. Yes, yeah.
It means end of discussion.
No. Ìwọ ò ṣe yẹ ká lórúkọ tiẹ̀. Dámilọ́lá Coker. DC. Discussion continues. You see? I've made you laugh now. Ó mì pé ìdùnnú ti wọnú ilé ayé àwa méjèèjì nìyẹn. Yeah. Ìdùnnú ti wọnú ilé àwa méjèèjì nìyẹn.
Sir, ibi tí mò ń lọ ni.
Okay, bye bye. Ah, okay. That's nice. Nice place.
Yes, sir.
Okay, ṣé gan. Bye bye. Ah, come, come, come. Wá. Gbà, this is for you.
Yes, ṣé gan, sir.
Sórí Yorùbá ní owó kọ́kọ́rọ́ ọkùnrin ló ń san.
Owó bá sọ̀rọ̀, obìnrin ló ń gbà. Ṣé orí owó tí mo fún ẹ yẹn, owó pé nǹkan bá ẹ sọ̀rọ̀ ni. Ṣé orí tó bá wá sọ fún mi pé, "Okay o, engineer, mo ti gbà, mo ti gbọ́, mo ṣe ti yín." Times four owó tó wà lọ́wọ́ ẹ yẹn mo máa fún ẹ. You call me, this is my car.
Ẹ ṣé gan sir, I'll think about it.
All right. Think about it.
Ẹni tó drop ẹnu mọ́tò yẹn.
Bánjí, ò dẹ̀ máa ní sùúrù. Ṣebí jẹ́jẹ́ ni mo dúró sí bus stop tí mo rẹ́ni náà tó kọ̀ park mọ́ mi lẹ́gbẹ̀ẹ́. Wọ́n dẹ̀ offer mi ní ride. Mo tiẹ̀ kọ́kọ́ sọ pé mi ò wọlé gan, but later mo dẹ̀ gbà. Kí n ti wá mọ̀ kí n má wọnú mọ́tò bàbá yẹn o. Kí ni mo wọlé fún o? Lọ́bẹ̀rẹ̀ sí máa bá mi sọ̀rọ̀ òṣì. Pẹ́pẹ́ sí o, àwọn fẹ́ fi mí ṣèyàwó, àwọn fẹ́ fẹ́ mi yàwó.
Gbẹnu ẹ sọ́n jáde, wọn ṣe níbẹ̀ sọ̀rọ̀ òṣì. Ọmọ tó bá ní bẹ̀ṣẹ̀bẹ̀ṣẹ̀ kọ́ ló máa rán níṣẹ́kíṣẹ́ ni. Ta ló tiẹ̀ mọ̀ bóyá ojú ti pàdé ẹ̀ lóru tó délé sọ? Àtọ̀ ẹ̀ tì, àṣírí àtú láìpẹ́. Àárín náà o.
Owó tó fún mi nílé àti ká.
Wọ́n fún ẹ lówó.
He even promised times four of this once I say I do.
I do. Times four.
Ṣáàjà wọlé. Ṣá wọlé àbí.
Ṣé lè mú gbà?
Sọ fún bó ti gbà.
Bánjí, kí ni ìtumọ̀ nǹkan tó jẹ́ láti sọ yẹn náà? Kí n sọ pé mo ti gbà kí lè bá tẹ́wọ́ gba owó. Ṣé tí mo bá tẹ́wọ́ gba owó mi ò ní tẹ́ra gba ti bí ni?
Take it cool. Take it easy. You know I'm a game master. You just follow me and play the game slowly. Because if you play fast, you lose fast.
What exactly are you trying to say?
Okay. Nǹkan tí mo ń try láti sọ ni wípé ṣe mọ̀ pé sọ́kẹ̀wé tó bá kọ ẹ̀gbin kò ní kún bọ̀rọ̀. Yeah. Odò tó bá dẹ̀ mọ́ wọn kì í lẹ́jà gidi nù. Whether by crook or by a hook, you make money. The end justifies the means. Yes. Am I speaking in parables?
Yes, you are.
Ah, okay, now listen, girl. Ṣé mọ̀ pé mo lọ́pọlọ bí àwọn tó máa ń ṣe tíátà ni? Yeah, so nǹkan tí mo fẹ́ ká ṣe ni pé bá ṣe máa gba owó gidi lọ́wọ́ máa yẹn, ṣó lórí òun ò pé ni? Bá ṣe máa gba owó gidi lọ́wọ́ ẹ̀ tí ò dẹ̀ ní bẹ́ẹ̀ ní nǹkan kan ṣe pọ̀, mo máa kọ script ẹ̀ ni.
Script?
Oh yes, script.
Game master, yeah. Game master.
Oh yeah.
Ọ̀tá ń jẹ́
You're welcome to my humble abode.
òpè ní ọ̀lẹ́ fọ́hùn. Òpè ní, òpè ní,
Look around.
òpè ní ọ̀lẹ́ fọ́hùn. Ṣùgbọ́n tí ayò bá gbòdì kejì,
Okay? Yeah.
ọ̀tá lè dákẹ́ kó pè má fọ́hùn lọ́hùn. Ọ̀tá ń jẹ́, ọ̀tá ń jẹ́, ọ̀pẹ ní ọ̀lẹ́ fọ́hùn. Ọ̀tá ń jẹ́, ọ̀tá ń jẹ́, ọ̀pẹ ní ọ̀lẹ́ fọ́hùn. Game master,
This is not disturbing you. I'm a die-hard fan of cigarette and alcohol.
No problem, Chief.
Chief? No, I'm not a chief now. My name's Engineer Oluwole Dixon, EOD.
It's okay. Mo like àwọn pictures yín gan.
Oh, that. This one.
Yeah.
I took this one in the US. That other one, Germany.
Wow. Ẹ̀yin gangan ló yẹ kó máa pè ní Àjàlá travel all over the world.
Sit down, please.
Thank you.
Yeah, you're welcome.
But engineer, mo notice pé mi ò rí picture ìyàwó yín àti àwọn ọmọ yín.
Yeah.
Kí ló dé?
Married 20 years ago. God blessed me with a good wife and two children. They had a plane crash. They were traveling from the US to Germany. God rest their souls.
Yeah. I'm so sorry about that. Ẹ kú àtẹ̀mọ́ra, ọdún á jìnnà síra.
Amen. Thank you.
Mo tún notice pé ẹ̀yin lè wá ṣí gate fún mi. Ṣé ẹ ní domestic staff kankan nínú ilé yìí ni?
Yes. I do not have, but ìyẹn wà intentional. Nsìn tó ti dé yìí, á wù mí kó wá jẹ́ Mọ́rẹ́níkejì fún mi nínú ilé yìí.
Engineer.
Yeah.
Ó wù mí náà láti jẹ́ Mọ́rẹ́níkejì yín. Ṣé rí, bí ìdọ̀bálẹ̀ ṣe rọrùn fún ejò, bẹ́ẹ̀ náà ló ṣe rọrùn fún mi láti jẹ́ Mọ́rẹ́níkejì yín. Ṣùgbọ́n mi ò rò pé ẹ máa lè ní sùúrù, nítorí wípé onísùúrù nìkan ni ó lè fún wàrà kìnìún ti tèmi.
Irú sùúrù wo ni ẹ?
Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, odidi ọmọ ni mí o. Òdòdó ògo tí Elédùmarè máa ń fi sí ara àwọn obìnrin, ó sì wà lára mi. Mo dẹ̀ ti ṣèlérí wípé ẹni tó bá máa já òdòdó yìí, á jẹ́ ẹni tó máa fẹ́ mi sílé gẹ́gẹ́ bí ìyàwó.
Are you saying that as you are, you're still a virgin?
Yes.
Àwọn tí ó sọ fún mi pé ọlọ́kọ àfẹ́sọ́nà náà.
Mo kàn fi yẹn scare yín away ni, mi ò fẹ́ kẹ́ máa disturb mi. Ṣé mọ̀ pé kò sí ọkùnrin kankan tó lè ní sùúrù títí dìgbà tó máa fi gbé mi níyàwó.
Ṣòrí fún gbogbo nǹkan tí mo wá gbọ́ ní ẹnu ẹ yìí, ìfẹ́ tí mo ní fún ẹ tẹ́lẹ̀ wá double by. Mo wá ṣetán láti ní sùúrù títí dìgbà tó bá máa sọ pé ọkọ mi, ẹ jẹ́ ká ṣeré ìfẹ́.
Master, yeah.
All right?
All right.
But the script writer, olùdarí eré, òun ni manager. Eṣinṣin ń jẹ lẹ́gbọ̀ọ́. Eṣinṣin ń jẹ lẹ́gbọ̀ọ́. Elégbò bá jẹ́ eṣinṣin ẹ máa sọ̀rọ̀.
Dami. Ah.
Ayé ẹ máa sọ̀rọ̀.
Dami. Ah.
Àdàbà ń pògèdè bí ẹyẹlé ò gbọ́ o.
Ah. Ah.
Ẹyẹlé kúkú gbọ́ títìrì ló ń tìrì.
Dami. Ibo ló ti rí mọ́tò?
Àdàbà ń pògèdè bí ẹni pé ẹyẹlé ò
Ibo ló ti rí mọ́tò?
Ah ah.
gbọ́ o.
Engineer ló kúkú dá mi lọ́lá.
Bánjí, fún pé mo sọ pé mo ti gbọ́ 400,000 engineer fún mi.
400,000. Tọ́jú ẹ̀, tọ́jú ẹ̀. Talawa, talawa. ₦400,000.
Fún pé mo sọ pé mo ti gbà láti di ìyàwó wọn, òun rẹ̀.
Oh, oh. Mo dáràn, mo ti mọ orí owó lórí mi, mo ti mọ, mo ti mọ látọ̀run wá, mo ti mọ àṣẹ àlá tí mo lá máa padà wá ṣẹ.
Pé kí ni?
Pé mo gun mọ́tò lọ́dún yìí ni, mo lálàá pé mo gun mọ́tò. Ṣó ti rí? Àlá mi ti wá ṣẹ báyìí.
Lóòótọ́ ló lè lálàpọ̀ ogun mọ́tò, àmọ́ kò tí ì lè ṣẹ báyìí. Kí ló fẹ́ kí n sọ fẹ́ni tó fún mi mọ́tò?
Kí ló tó sọ̀rọ̀ báyìí? Irọ́ kì í tán láyé ká wa lọ sóde ọ̀run náà. Wá sọ pé àwọn olè gbá mọ́tò lọ́wọ́ ẹ̀.
Ah, Bánjí, orúkọ tó yẹ kó máa jẹ́ gangan nìyẹn, olè olójú kòkòrò.
Ẹ filẹ̀, mo fẹ́ bẹ́ẹ̀. Opportunity lost can never be regained. Gbà bẹ́ẹ̀. Dùnà, ṣé o ti gbà láti fẹ́ virgin báyìí?
Ah, bàbá ti gbà. Bàbá ti gbà láti fẹ́ virgin láì mọ̀ pé kò sí virgin kan ní maternity ward.
Mo ti bà bẹ̀ jẹ́. Mo ti fọ́ bẹ̀ yánkanyànkan. Fún mi kọ́kọ́rọ́ kí n gbọ́ṣẹ́ wò. Ìyá wọn. Mo dáràn Lexi. Lexi tó bad. Ọwọ́ kan ló dáhùn. Lexi tó bad.
Ọ̀tá ń jẹ́, ọ̀tá ń jẹ́, òpè ní ọ̀lẹ́ fọ́hùn.
Wá ṣeré. Ń dáhùn. Filẹ̀, ó tún dáhùn. Ó tún pọ̀. Filẹ̀.
Òpè ní ọ̀lẹ́ fọ́hùn.
Mo gbọ́ṣẹ́ wò bí wèrè.
Ṣùgbọ́n tí ayò bá gbòdì kejì,
Ọmọ, iṣẹ́ mọ́tò yìí pé. Iṣẹ́ mọ́tò yìí pé.
ọ̀tá lè dákẹ́ kó pè máa fọ́hùn lọ́hùn.
Iṣẹ́ mọ́tò yìí pé. Jágba mọ́tò yìí lọ́wọ́ ẹ̀. Hey, my pretty Susie, what's up? How are you? Kí ló ṣe ẹ́ náà? Kí ló ṣe ẹ́ tójú ẹ̀ kọ́rẹ́ lọ́wọ́ báyìí?
Wo, mi sí in good mood.
Mo mọ̀ pé ó wà happy, ó dẹ̀ yé mi. But look, darling, I'm here to solve your problem.
You kidding me?
Nǹkan tó sọ fún mi lórí fóònù yẹn, mo ti múra ẹ̀ wá. Ó yá, gbé fóònù ẹ̀ right away. Kó pé landlord òṣì yẹn, mo fẹ́ kó sọ̀rọ̀ burúkú sí i. Yeah! Torí mi ò lè stand kí anybody máa embarrass sórí mi. Okay? Pé.
Oh my God. Are you kidding me?
This is 200,000 naira. Go for some rent. Eh?
Mo really appreciate it. Ṣòrí nǹkan tí mò ń sọ lélẹ̀. Ọjọ́ wo la pàdé ara wa náà tó ti ń spoil mi sílẹ̀? Eh? Mo fẹ́ lè sọ pé mi irú ọkùnrin bíi titi ẹ rí in the whole wide world.
Yeah, baby, come on. Ṣebí tí èèyàn bá ti rí true love, kò sí nǹkan tí èèyàn ò lè ṣe. I love you so much. I can do anything, anything possible for you. Okay? I love you.
Say that again.
I love you so much, and I'm going to do anything possible to make you happy, darling.
I love you too, darling. Ṣó ṣe lè fún mi níbi one hour?
Mo lè fún ẹ gbogbo life mi. 50 hours, 100 hours, you have it.
Mo ní poem kékeré kan tí mo fẹ́ sọ fún ẹ nínú ilé.
Oh, I love listening to poems in the bedroom.
Jẹ́ lọ.
Huh? Go upstairs. Oh, my baby. I can't wait. I love that.
I know you are waiting, girl, so I am sorry, mama. I know you are waiting, so I am sorry, mama. Darling, I love you. My heart is beating, my heart is throbbing, so I am sorry, mama. I know you are waiting, girl, so I am sorry. No, you are waiting, so I am sorry, mama. I know you are waiting, girl. Sorry, ma. My heart is beating, my heart is throbbing, so I am sorry, mama. I am waiting, so I am sorry, mama. So I am sorry, mama. Hello, sweetheart. Baby, where are you?
Sweetheart, where are you?
The master, yeah.
I'm in the kitchen.
Okay, I'll join you soon. Join you soon.
By the script writer, olùdarí eré, òun ni manager.
So, máa yẹn ní chronic low sperm count.
Bó ṣe jẹ́ gan-an nìyẹn. In fact, message tí mo kà yẹn, òun ni doctor ti sọ fún pé kó má worry bóyá ó sì lè lọ́mọ láyé. Wọ́n dẹ̀ tún sọ fún pé kó má ronú nípa tìyàwó ẹ̀ tó fi sílẹ̀ nítorí condition ẹ̀.
Ìyẹn túmọ̀ sí pé máa yẹn máa ní ìdánmọ́láyò.
I think so.
Dami,
Mm.
láìsí tàbí ṣùgbọ́n máa yẹn ní ìdánmọ́. Tó bá bímọ fún, kí ló máa jàǹfààní tèmi àti tiẹ̀ náà?
Lè bímọ fún mi. A jẹ́ pé èrè lọ́dọ́jà ń jẹ bọ̀ lábọ̀ ọjà lọ́rọ̀ ẹ̀ máa jẹ́ lọ́dọ̀ mi. Má ti dá ẹ lọ́lá jù. Tó bá tún wá bímọ, àwa sọ ní ọmọ wọnú ọlá. Ọmọ wọnú ọlá, àgbọ̀n ọ̀gbẹ, àgbà mi òkun.
Àmì o, Ọlọ́run á kúkú jẹ́ kó rí bẹ́ẹ̀.
Tó bá jẹ́ ni, àbí ọmọ kékeré tó ń ṣàdúrà fún pé á dàgbà á dògbó, téwu yọ lórí ẹ̀ tó fọwọ́ ara ẹ̀ já ewu dànù. Báwo ló ṣe fẹ́ dàgbà tó fẹ́ dògbó? Mo ní kó mú mi lọ bá àwọn parents ẹ̀. Ọ̀nà ti ṣaláìsí. Okay? Ṣé àwọn parents tó ń ṣaláìsí wọn ò ní family ni? Bàbá ní kájọ láṣepọ̀. Wà ní kò tí yá, kò tí yá. Ẹ tó bá láṣepọ̀, báwo ló ṣe fẹ́ lóyún? Ẹni tí ó lóyún, báwo ló ṣe fẹ́ bímọ?
Ẹnjìníà, ó dá, ẹ má bínú sí. Ẹ kàn fún mi ní little time.
Èmi ò bínú. Whatever you say náà ni tó kàn dá mi lójú ni pé
Eṣinṣin ń jẹ légbò.
tó bá bímọ fún mi,
Eṣinṣin ń jẹ légbò.
ìwà tọmọ yẹn, ìwà tọmọ yẹn, ẹ ti di ẹni pàtàkì láwùjọ.
Bélébò bá jẹ́ eṣinṣin ẹ̀ máa sọ̀rọ̀.
If that be the case, a máa ní láti fún máa yẹn lọ́mọ.
Ayé ẹ̀ máa sọ̀rọ̀.
Ọmọ Bánjí, ìyẹn ò sí nínú plan wa tẹ́lẹ̀ náà.
Àdàbà ń pògèdè bí
Ìwọ má worry. Mo ti rí pé ó necessary kí n fi addendum sínú script mi. Ṣùgbọ́n nǹkan tó ń pè ládendum, kí n add nǹkan tí ò sí nínú script tẹ́lẹ̀ kí n fi sí kó ba lè make sense.
Bánjí, ìwọ àti àwọn script ẹ tó nǹkan yìí, ó dá sọ fún mi, báwo la ṣe fẹ́ ṣe? Sí ìwọ la fẹ́ fi bẹ̀rẹ̀ episode eléyìí báyìí.
Oh.
Mo ti ń bọ̀.
I pretty Susie Tommy.
Bánjí, kí ló tún ló ń mọtí báyìí?
Mo stop. Mo mọ iṣẹ́ tí mo ń bá a ṣe ń bí lè náà, so I need to do that.
Ṣáà gbé wá.
Ah, yes. This is a good stadium. Darling, come on. Má bínú tó yá pé inú bí ẹ pé mo mọ títẹ̀ bọ́. Mo kàn fẹ́ ṣe é. As usual náà ni kó lè dùn. Yeah, to get here, man. Come on. Yeah, come on, darling.
The master, yeah.
Come on, baby.
By the script writer, olùdarí eré, òun ni manager.
Straight to the man.
Eṣinṣin ń jẹ légbò. Eṣinṣin ń jẹ légbò.
You must come to me like this.
Jèṣinṣin ẹ máa sọ̀rọ̀. Ayé ẹ máa sọ̀rọ̀. Àdàbà ń pògèdè bí ẹyẹlé ò gbọ́ o. Ẹyẹlé kúkú gbọ́ títìrì ló ń tìrì. Àdàbà ń pògèdè bí ẹni pé ẹyẹlé ò gbọ́ o. Ẹyẹlé kúkú gbọ́ títìrì ló ń tìrì. Kì í ṣe pé kò lè jà. Ó kọ̀ ń wòran ni. Kì í ṣe pé kò lè jà rárá.
For you, but I don't want you to know I love you. I need you.
Bànjí, ó ga fún ẹ o. Producer tí ẹ mo rí tí ò ní kú. Bó ṣe ń kọ script bẹ́ẹ̀ ló tún ṣe make up.
Kí ló ń sọ yìí? Èmi gan ni director. Ṣé o níbi ká kọ script tó ní suspense tó mad? Ah, kéèyàn má fi Ṣàràfàdín Ọlábọ̀dé ṣeré. Mo close mọ́ tipẹ́tipẹ́, ibẹ̀ ni mo ti mọ gbogbo àwọn intrigues ẹ̀. Yeah, ṣé wàá rí ti make up? Mo lọ locations bíi mẹ́ta mẹ́rin, Tọ́pẹ́ Adéoyè, ọmọ yẹn mad ní make up.
Ah!
Sọ fún mi bí mo ṣe ní good.
Bàbá yẹn tiẹ̀ ti bá o. Bẹ́jì bẹ́jì tí ó sì maternity ward.
Ah, bàbá tó ti wọ one chance, farabalẹ̀. Bàbá tó ti wọ one chance.
Ah! Tí bàbá yẹn ti bá o. Èmi náà á ké sí lọ́rùn, èmi náà á ṣe máa act fún.
Eṣinṣin ń jẹ lẹ́gbò.
Jẹ́ kí èmi náà tètè wá pè.
Game master. Eṣinṣin ń jẹ lẹ́gbò.
Oh, hey, I love you. Need you. Ah, God.
Ìwọ tí mo kúrò mọ́tò yìí ló yẹ kí n máa jáde bọ́ sí.
So, how are you now?
I've been damaged. Look at me. Àwọn mẹ́ta ni wọ́n. They were just like animals.
Oh,
Bóyá kẹ́ gbé mi lọ sí hospital kó lè tètè bá mi flush ẹ̀.
mi ò lè gbé ẹ lọ sí hospital. Ṣórí tí n bá gbé ẹ lọ sí hospital ṣe, ariwo á pọ̀. Gbogbo èèyàn ló máa gbọ́n pẹ̀ pé ah, wọ́n rape ìyàwó ẹ̀, wọ́n rape ìyàwó ẹ̀. Èmi dẹ̀ rí mo lórúkọ láti protect ń ta.
Wọ́n wá lọ tó yún kọ́.
Òótọ́ tún nìyẹn o. Ok, n ta máa ṣe lélẹ̀, èmi á pe private doctor mi, ok? Màá ní kó wá sínú ilé yìí kó wá flush ẹ̀. Ṣùgbọ́n tá a bá lọ sí hospital, ariwo á pọ̀ ń lu èmi dẹ̀ rí ìlú mọ̀ọ́ká.
I'm so sorry I did that.
That you didn't allow me to deflower you before now? Forget. Ọlọ́run ṣe ní nǹkan máa rí lórí yẹn. Let's go in, let's go in.
Game master, yeah.
Sorry.
Baddest script writer.
Èmi mi ò pàtẹ irọ́ kí má tà rí.
Olùdarí eré. Òun ni manager.
Tí bá tọ̀yàn, ó máa yọ bí àbẹ́là ni. Tí bá ga èèyàn, ó di dandan tó nítọ̀hún garun. Èmi. Ah.
Ó wá ní láti rí bí èmi gan ṣe act fún máa yẹn. Níṣẹ́ ni mò ń sunkún pẹ̀pẹ̀ bí ẹni tí yọ̀pọ̀ ẹ̀kú lọ́jọ́ wedding.
Ó ti di dandan tó bá pẹ́ lára ọṣẹ, ó máa dọṣẹ́ ni. O gbọ́dọ̀ máa bá ọ̀tá tó máa yóò ta rìn. Kò má lè ta odidi èèyàn láàárín ọjà àmọ̀dàrú. Kò possible, ìwọ náà ti já nìyẹn.
Ìyẹn wá túmọ̀ sí wípé àwa méjèèjì ni ọ̀tá, ẹnjìníà gangan ni òpè.
Oh yes.
Àdúrà tá a máa gbà sọ́lọ́run ni pé kó jẹ́ kí plans wa kó work out perfectly.
Ó máa work out ní. In as much as you interpret your character perfectly in the script, then you'll be fine. May God help you.
Amen. Ah, kí ni next thing báyìí?
Ẹ ọ̀dẹ ara ẹ̀ ṣèbó ti fi pé mo ti bóun ṣílẹ̀kùn. Ẹ kó máa wọlé, kó máa jáde, kó máa gòkè, kó máa sọ, kó bàbẹ̀ jẹ́ ní tiẹ̀ ń sìn. Filẹ̀ ìwọ jẹ́ kó continue. I'll think of the next scene in my script.
Baddest script writer. Olùdarí eré.
Banji.
Yes, baby.
Òun ni mánéjà. Eṣinṣin ń jẹ légbò. Eṣinṣin ń jẹ légbò.
Pé ṣe ni dókítà yẹn máa sọ pé ó ti lóyún ṣá.
Kọ́démi náà máa rò nìyẹn. Bọ̀ báwo gan tẹ̀lé ṣe fẹ́ lóyún nínú ilé yẹn pẹ̀lú gbogbo wàhálà tí èèyàn ṣe.
Ah, wàhálà wo ló ń ṣe?
Àdágbé àdáfà, èmi nìkan nínú ilé, màá fọṣọ, màá tún jẹ.
Ok, bóyá kí n dẹ̀ bẹ́ gba ọmọbìnrin kan kó máa help ẹnu lé, àbí?
Ẹ́ ọmọbìnrin, èmi ò fẹ́ ọmọbìnrin o. Ọmọbìnrin tó máa máa rèdí sọ́kọ mi nínú ilé.
Ah, ah, ṣé o trust me ni?
Ah, it's not about trust. I just don't want. Bóyá kí n pe àǹtí mi kọ̀ọ̀kan tẹ̀ bá mi get èèyàn.
Alternatively, ká wá àwọn bàbá tó máa ń pè ní bàbá cook yẹn, wọ́n máa ń dàgbà dáadáa, but they cook very well. Gbogbo oríṣiríṣi oúnjẹ náà mọ̀ sí. Bóyá ká wo age 65 upward nǹkan kan bẹ́ẹ̀.
Engineer, ẹ fọ́ ní ìgàn. 65 kọ́, 105 ni. Ẹ jẹ́ kí n pa àǹtí mi jọ. Ẹ tẹ̀ mọ̀ kọ́kọ́ gbá.
Ẹ̀rẹ́ tó ní mi ò mọ̀ nǹkan kan gbà lórí nǹkan. Oh my God.
Hello? Hello, àǹtí mi. Okay, ọmọdé yẹn ti wà lẹ́nu gate. Okay, màá lọ sílẹ̀kùn fún sí. Ẹ ṣé gan.
Ọmọ ọ̀dọ̀ yẹn náà ló wà lẹ́nu ọ̀nà yẹn. Okay.
Ẹ wá, mò ń bọ̀ o, ẹ kú mọ̀ gbá náà.
Okay.
Ẹ ǹlẹ́ madam, ẹ ǹlẹ́. Èmi gangan wọ́n pé kí n wá ṣe ọmọ ọ̀dọ̀ níyà yìí.
Ẹ wọlé.
Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́.
Ibẹ̀ ń ga púpọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ǹlẹ́ sà.
How are you?
Ẹ ǹlẹ́ sà.
Pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ṣé ẹni tí wọ́n ní kó wá bá wa lélẹ̀? Kí lorúkọ tiẹ̀?
Ẹ̀yin sẹ́rí, èmi gangan ni Gébú. Èmi gangan lèmi wọn ìfẹ́ lómi ìṣe mi.
Okay.
Ẹni ó bá dán wò yóò ya wèrè ni. Bàbá mi ló ń jẹ́ Nathaniel, wọ́n sì máa ń pè ìyá mi ní Rúùtù Abọ́kọ̀kú. Bí wọ́n ti máa ń pè wá tán nù.
Okay.
Sweetheart, ó rí i pé àǹtí mi tí mo ní kó bá mi get ọmọ ọ̀dọ̀, wọ́n disappoint mi gan.
Yeah.
Ewúrú ọmọ ọ̀dọ̀ tó wá mú wá fún mi, ká tó sọ ẹyọ kan, ó ti sọ mẹ́ta, ó tún gbé báàgì dání. Ta ló sọ fẹ́ pọ̀ ti gbà ẹ́ ń bí?
No, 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 no. You don't judge people by their looks. You know, Shakespeare ní there is no art to read mind construction on the face. Jẹ́ kó máa ṣiṣẹ́ pẹ̀lú wa. Gébù ló porúkọ ẹ̀, àbí?
Bẹ́ẹ̀ ni.
Okay. Me, I will call you Super Gabe.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ti jẹ́ kára mi sílé dáadáa. Ẹ̀yin wọn máa kọrin pé èmi gangan lèmi Super Gébú, wọn ò ní fẹ́ lòmí ìṣe mi.
Ó ti tó, ó ti tó. Ẹ ṣé bó ṣe wà yìí o mú oúnjẹ sè?
Oúnjẹ sísè, ah, wọ́n ń ṣe oúnjẹ dáadáa. Kò sí bẹ́ẹ̀ mi ti lè ṣe oúnjẹ tí àtàyè tí mọ̀dámù ò ní sì jẹ.
Okay. Aṣọ fífọ̀ nǹkan, o lè fọṣọ dáadáa?
Ah, láṣọ fífọ̀, ah, ẹ mọ̀ fọṣọ dáadáa. Kò sígbà tí n lè fọṣọ. Bẹ́ẹ̀ jí mi lọ́gànjọ́ òru pé n wá fọṣọ, kò bá pọ̀ tó báyìí ń fọ̀. Kò sígbà tí n lè fọṣọ.
O dẹ̀ mọ bọ́n ṣe ń tọ́jú ilé.
Ah, ibi tẹ́mi mọ́ specialize lé gangan nù. Gbogbo ká ṣe gbogbo èmi làwọn òdòdó ẹ̀yẹ yìí, gbogbo ẹ̀ pátápátá, gbogbo ẹ̀ mo lè ṣe dáadáa.
You see, I told you, it's gonna be useful.
Èmi mọ́ ṣe yìí náà.
Ewu. Èyí tí mo sọ yẹn. A máa gbà náà ni because pẹ̀lẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun sà.
No, a ní kò tó gbogbo yẹn.
Èmi ẹ sì fojú olóore gúngi bẹ́ẹ̀ tí ń wò mí yìí o.
Uh-huh.
Ẹ fojú olóore gúngi.
Okay, go and get him a room. Get him a room.
Èmi gangan lèmi wọ́n ìfẹ́. Ẹ ṣeun ọ̀gá.
All right.
Ẹ ṣeun. Mo lè gbá pàkà náà.
Má gbà. Pẹ̀lẹ́.
Ẹ ṣeun ọ̀gá.
All right.
Ẹ lẹ́ mọ̀dá.
Gangan lèmi.
Ọ̀tá ń jẹ́ òpè ní ọ̀lẹ́ fọ́hùn. Òpè ní, òpè ní, òpè ní ọ̀lẹ́ fọ́hùn. Ṣùgbọ́n tí ayò bá gùn kíké,
Ah, jókòó mi.
ọ̀tá lè dákẹ́ kó pè máa fọ́hùn lọ́hùn.
Oh, ìyàwó.
Ọ̀tá ń jẹ́, ọ̀tá ń jẹ́,
Ọ́fíìsì, iṣẹ́ was in báyìí.
Ah ah, ẹ ti fẹ́ máa lọ nìyẹn.
òpè ní ọ̀lẹ́ fọ́hùn.
Got to go. Oh, super game.
Sir.
Yọ lọ bá mi ṣí gate.
Ọ̀dà sà.
Ẹ ṣe mi kí ẹ bí bá ń gbẹ́.
Ẹ máa ríra later.
Ẹ má pẹ́ o.
Tí bá ṣe ṣe lọ́fíìsì máa pè é.
Okay.
Yeah, Lami. Ah, Alpha.
Mo wà.
Let's get down. Mo ti fọṣọ tán. Mo ti fa bọ́. Ìwọ ló kù kí n fọ báyìí.
Bánjí, wọ́n kú mi ṣe jẹun tó ni, ó dẹ̀ rẹ̀ mí gan, mi ò dẹ̀ sí ní mood.
Ah, kí ni ìtumọ̀ kó o sì mood? Má máa gbìyànjú wá. O ṣe ní sí mood. Ah, ìsọkúsọ ló ń sọ yẹn. Jẹ́ tó yọ Ọlọ́run, ṣé obìnrin tó bá ń wá ọmọ, ó máa ń dáṣà òun wọ pàǹtì sùn, òun ò sí mood, òun gbọ́dọ̀ dánrú ẹ̀ wò. Àbọ̀ ti gbàgbé nǹkan tí mo wá ṣe nílé. Ó dà ní pé ti gbàgbé nǹkan tí mo wá ṣe nílé. Ah, mo wá láti wá yẹn báńgà, fáyà burúkú, kó ń lè tètè dé. Òun sọ̀rọ̀ ọmọ. Pẹ́pẹ́pẹ́ ó ní láti wà mood báwo ni? Máa fi ẹ́ sí mood fúnra mi tán.
Ah, Bánjí,
Àdẹ̀ ní láti wọ yàrá.
Fire.
kí ló lè tẹ́lẹ̀ yìí?
Ó lè wò.
Ah, kí ló.
Ní ọmọ aláìṣe gbogbo sẹ̀rẹ̀rẹ̀ tó bá mi fà.
Bad script writer, olùdarí eré, òun ni manager.
Bàbá ẹ̀. Ṣé ti gbọ́? Ṣé ní kó tí wàá mood bá ń jí? Mood tó jí yọ lọ sí kọ́mọ́ bẹ́ẹ̀.
Eṣinṣin ń jẹ légbò. Eṣinṣin ń jẹ légbò. Bẹ́lẹ̀ gbogbo bá jẹ́ eṣinṣin ẹ máa sọ̀rọ̀. Ayé ẹ máa sọ̀rọ̀. Àdàbà ń pògèdè bí ẹyẹlé ò gbọ́ o. Ẹyẹlé kúkú gbọ́ títìrì ló ń tìrì. Àdàbà ń pògèdè bí ẹni pé ẹyẹlé ò gbọ́ o. Ẹyẹlé kúkú gbọ́ títìrì ló ń tìrì.
Ah, my sweetheart.
Kì í ṣe pé kò lè jà.
How are you? Ah, kí ló dé?
Gébò lè bẹ́ẹ̀ ṣe ni, I mean.
Engineer, ṣé gbogbo iṣẹ́ ni Gébù máa bá mi ṣe ni?
Ah, that is why he's been employed now.
Gbogbo iṣẹ́ kọ́ ni wọ́n báyàn ṣe nílé ọkọ. Most especially iṣẹ́ òru.
Ah, irọ́ máa kọ́. Kí ló ń ṣe?
Ó rẹ̀ mí ni, oyin ń kọ́ mi.
Òye ń kọ́ ẹ?
Èébì gan tún fẹ́ máa gbé mi.
Ah, now, leave whatever you're doing. Let's go to the hospital. Fine. Yeah. Just kó sílẹ̀ bẹ́ẹ̀ yẹn o.
Ṣé o ti wá tó yẹn?
Please, please. Ebi ń gbé ẹ.
Mo fẹ́ máa.
Ah, ó ti yá. Ó ṣe ṣe. Yeah. Do, do, do.
Are you serious? The doctor confirmed you're pregnant? Wow, great. All right, darling, see you soon. See you soon. Yeah. Yeah. Good one. Adebanji. Can the next scene in the script? I think it's time for an intermission. I need a break. Yes. Yes! I need a break. Yes!
Sweetheart. My baby, my baby, my baby. Whoa. Yeah, darling. Nísìnyí tó ti dùn mí nínú yìí, èmi náà wá ṣetán láti fún ẹ ní nǹkan tó deserve. Sórí envelope tó wà lọ́wọ́ mi yìí, ìwé gbogbo ilé àti gbogbo ilẹ̀ tí mo ní Nàìjíríà ló wà nù ẹ̀.
Okay.
Now, láti èní lọ, ó ti di tiẹ̀ àti tọmọ inú ẹ̀. Are you surprised?
Yes.
No, you don't have to be surprised. In fact, this is just the tip of an iceberg. Baby, tí o bá bímọ nú ẹ̀ tán, tí mo gbóhùn ìyá, tí mo gbóhùn ọmọ, ah! Màmá jọ ẹ lójú o. Oh God, máa jọ ẹ lójú.
I just don't know what to say.
Shh, you don't have to say anything.
Ọ̀tá ń jẹ́, ọ̀tá ń jẹ́, òpè ní
Girl, I love you.
I love you too.
ọ̀lẹ́ fọ́hùn. Òpè ní, òpè ní, òpè ní ọ̀lẹ́ fọ́hùn. Ṣùgbọ́n tí ayò bá gbòdì kejì, ọ̀tá lè dákẹ́ kó pè má fọ́hùn lọ́hùn. Ọ̀tá ń jẹ́, ọ̀tá ń jẹ́, ọ̀gbẹ́ni ọ̀lẹ́ fọ́hùn.
Àlàáfíà fún yín o.
Àlàáfíà fẹ́yìn náà.
Ṣẹ̀rí mò ń kọjá lọ ni mo rí yín tẹ̀ ń bọ̀. Àwa mú mi rí ìṣípayá kan nípa yín ni.
Ìṣípayá.
Bẹ́ẹ̀ ni. A mú mi rí ìṣípayá pé inú ilé tẹ̀ ń gbé, ẹ̀yin àti ewu lẹ́jọ́ ń gbé bẹ̀.
Ewu.
Aha, aha, ewu, mo ti sọ fún wọn bàbá. Wọ́n ń fojú di mí. Kò bá dáa kẹ́ má fojú di mí. Ṣé rí ewu tí mò ń sọ yìí, ó lè fa ikú lọ. Sá, màá sọ fún wọn, màá sọ fún wọn. Aha. Ṣé rí inú ilé tẹ́ wà yẹn, kò bá dáa tẹ́ bá lè yẹra fún bíi ọdún 4 tàbí 5 kí ewu tá à ń sọ yìí kó lè.
Eṣinṣin ń jẹ légbò. Eṣinṣin ń jẹ légbò. Bẹ́lẹ̀ gbogbo bá jẹ́ eṣinṣin ẹ máa sọ̀rọ̀. Ayé ẹ máa sọ̀rọ̀. Àdàbà ń pògèdè bí ẹyẹlé ò gbọ́ o. Ẹyẹlé kúkú gbọ́ títìrì ló ń tìrì.
Banji, Congratulations to both of us.
Àdàbà ń pògèdè bí ẹni
Yeah.
Nísìí tí ìwé ilé ti wà lọ́wọ́ wa, tá ti di onílé báyìí.
pé ẹyẹlé ò gbọ́.
Ẹ̀rù ń bà mí o, kí màá yìí má lọ ká wa o.
Káwa kẹ̀, ah ah, kí ayò tó yé òpè ẹ̀, ọ̀tá wa méjèèjì ti jẹ́ lọ.
Ó rò bẹ́ẹ̀.
Mo mọ̀ bẹ́ẹ̀ ni, kò ń ṣe pé mo rò bẹ́ẹ̀. Come on, give me a sweet kiss for that. Check out toast. Yeah. Eléyìí fún ìfẹ́ ayérayé. Eléyìí fún mugun wa. Kó continue láti máa jẹ́ mugun forever. Come on, darling. Èmi ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ.
Banji the right.
Oh, well, sweetheart, I'm set.
Irú ìrìn àjò pàjáwìrì wo lẹ wá ń lọ báyìí? Ẹ tún ń bọ̀ nísàlẹ̀, ẹ tún gbé nǹkan kan dání. Ó dà, ẹ sọ fún mi, ìgbà wo lẹ fẹ́ dé gan-an?
Mi ò tí ì lè sọ, but tí n bá débi tí mò ń lọ, màá wá pè ẹ́. Yeah.
Tẹ bá débi tẹ́ ẹ ṣe ń lọ lẹ máa pè mí pẹ̀lú condition tí mo wà yìí.
Ah, ah. Gébú and lè now is very efficient. Á tọ́jú ẹ gbogbo nǹkan tó bá need, á ṣe fún ẹ now.
Ẹ dẹ̀ sọ pé Gébú wà ní. Ṣé Gébú ló fún mi lóyún ni?
Hey, stop complaining, come on.
Ọ̀tá lè dákẹ́ kó pè máa fọhùn lọ.
Má jẹ́ kí n pẹ́, tètè jẹ́ máa lọ. Oh.
Ọ̀tá ń jẹ́, ọ̀tá ń jẹ́, ọ̀gbẹ́ni ò lè fọ́hùn. Ọ̀tá ń jẹ́, ọ̀tá ń jẹ́, ọ̀gbẹ́ni ò lè fọ́hùn. Get master, get master, get master, yeah. Oh, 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 oh.
Ẹ gbé mọ́tò jáde.
No, mọ́tò mi tó wà lọ́dọ̀ mo rí mechanic ló fẹ́ gbé lọ. Yeah.
Ó ga ọ́.
Ẹnu fífọ́ kọ́ la fi máa lágbárí. Ayé ẹnu fífọ́ kọ́ la fi máa lágbárí. Nàlàyé yá. Ọjọ́ orí kọ́ la fi máa lágbárí o. Bàràràrà yẹ yá gàràrà. Ọjọ́ orí kọ́ la fi máa lágbárí. Mm-hmm. Mi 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 sọ̀dọ̀ rẹ̀.
Ọlọ́jọ́ ìbí o, God bless you. We don gather to celebrate you. Ọlọ́jọ́ ìbí o, God bless you. Say we all love you. Your family, them will love you. Your brethren, them will love you. Your colleagues will love you. Uh-huh. Your friends, them love you. Your neighbors will love you. Everybody here will love you. That is why we celebrate with you. Títí láéláé ni wọ́n yóò máa gbórúkọ Olúwa ga láyé rẹ̀ títí láéláé. Títí láéláé àwọn èèyàn yóò máa kọrin hallelujah sí bàbá lókè ọ̀run láyé rẹ̀ títí láéláé. God bless the day you came alive. Oh, ìràwọ̀ rẹ̀ máa tàn ní gbogbo ayé. Oh. God bless the day you came alive. Oh.
Fún mi ní àtẹ́wọ́. Fún mi látẹ́wọ́.
Wow!
I'm a bad script writer.
Ọ̀pọ̀lọpọ̀
Okay, you guys. A ti parí part one script wa báyìí. A very beautiful script.
iṣẹ́ ọpọlọ ni.
Ṣé rí, a ní láti jẹ́ kí part one wà captivating. Òun dẹ̀ ló le jù. Òun láti ṣe tán yẹn. Now, this is the beginning of part two.
Wow!
Ṣé dẹ̀ rí part two yìí? Glamour lásán ni. Kò ní wà láàánú. It's all about us, okay? Ìgbádùn ni. You know, from A to Z. Ẹ gbà bẹ́sìkì.
Wow! Ẹ jọ Mr. Banji.
Yes, boy.
Ẹ jẹ́ ká gbé owó fún ẹni tí a kò fi ṣẹ́ rán tó ń jíṣẹ́ èké.
Hmm?
Ẹ jẹ́ ká gbé fún un.
Okay. Eh?
Aha! Kí n sọ fún Banji.
Ọlọ́run àwọn kọ́rẹ́ǹsì ní sọ fún mi pé kó gbowó yẹn wá ní kíákíá kíákíá báyìí.
Ọlọ́jọ́ ìbí o, God bless you.
Bàbá wèrè ní bàbá yìí. Ṣó fún mi jọ kó jáyé lọ jù.
We don gather to celebrate you. Ọlọ́jọ́ ìbí o, God bless you. Say we all love you. Your family them will love you. Your brethren them will love you. Your colleagues will love you. Uh-huh. Your friends them love you. Your neighbors will love you. Everybody here will love you. That is why we celebrate with you. Títí láéláé ni wọ́n yóò máa gbé orúkọ Olúwa ga láyé rẹ̀ títí láéláé. Títí láéláé àwọn èèyàn yóò máa kọrin hallelujah sí bàbá lókè ọ̀run láyé rẹ̀ títí láéláé.
Ah ah.
Hello, darling.
Bánjí.
Hi, sweetie. Oh my God.
Ó sọ fún mi, ṣé lè lọ́lọ́run ṣe ṣe fún wa?
Well, mọ́tò tí ẹ̀gbọ́n mi sent mi láti US ni. Mo wá wò pé kò ní make sense kéèyàn ṣe jura ẹ̀ lọ. Ṣé ti understand nísìn? Ni mo ṣe wò pé bóyá ká tà á, tá bá ta owó tá bá rí bẹ́ẹ̀ ká fi ṣe preparation fún wedding wa.
Ah, ọkọ mẹ́ṣẹ̀ balẹ̀ ni. Tó bá jẹ́ pé ìyẹn kò sí problem. Èmi gan lè wait láti di Mrs. Ọlábánjí.
Oh! Yeah, so mo ń wò pé kí n gbé sọ́dọ̀ ẹ for the meantime, yeah. Tó bá jẹ́wọ́ ló kọ́kọ́ rí buyer fún, fine. Tó bá dẹ̀ jẹ́ mi náà mo kọ́kọ́ rí buyer fún, ó make sense.
Ah, okay.
Yeah, document ẹ rí.
Yeah.
Yeah, bill of lading, everything. Gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ yẹn. You understand? So, títí tí màá fi rí buyer kọ́ ló ń jẹ́ ká tètè.
Baddest writer.
Ìwọ náà wá buyer fún ni o.
Ah, pẹ̀lẹ́.
Oh.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Oh.
Pẹ̀lẹ́.
Yeah.
Pẹ̀lẹ́.
Oh my God. Oh my God.
Pẹ̀lẹ́ o. Díẹ̀díẹ̀, pẹ̀lẹ́.
Ah. Oh.
Pẹ̀lẹ́.
Mi ì rí kó lè náà yàn báyìí rí. Mi ì lè bá wọn ṣagídí o. Wọ́n nà. Mo rò pé téèyàn bá bá olè ṣagídí, wọ́n á gba nǹkan tó fẹ́ gbà jẹ́jẹ́, wọ́n á máa lọ ni.
Tí ẹ dúpẹ́ pé wọn ò ṣe é léṣe jù báyìí lọ. Ẹ́ a dúpẹ́ pé wọn ò pa ẹ́. Ẹ́
Ọ̀gá máa fọwọ́ kàn.
pẹ̀lẹ́.
Oh.
Jẹ́ kí n lọ bẹ́ẹ̀ mú gbígbóná kí wá bẹ́ẹ̀ fi jù.
No, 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 no. Kọ́kọ́ bá mi Gẹ̀ẹ́sì nǹkan tútù náà.
Nǹkan tútù ló fẹ́.
Ẹ kí n ṣe kọ́kọ́ mu.
Pẹ̀lẹ́.
Ó ṣe.
Ah, olòṣì làwọn olè yìí o.
Ó ṣe. Ah.
Ah, pẹ̀lẹ́.
Ah. Ó ṣe o. Ó ṣe o.
Ẹnu fífọ́ kọ́ la fi ń máa lágbárí. Ẹnu fífọ́ kọ́ la fi ń máa lágbárí. Nàlàyé yá. Ọjọ́ orí kọ́ la fi máa lágbárí o.
Yẹ ó ń dùn mí.
Gbàràràrà yẹ yá gbàràrà.
Ó ń dùn mí.
Ọjọ́ orí kọ́ la fi máa lágbárí.
Mm.
Mi, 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 sọ do, re, mi.
Mm.
Sọ, sọ, fa, la, ti, do, do. A, ye, ya, da, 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 da. Mi, sọ, do, re, mi. Mi, sọ, do.
Hello ọ̀rẹ́ mi. Ṣé olórí burúkú yẹn ti gbé mọ́tò yẹn dọ́dọ̀ ẹ̀?
Ah, ó ti gbé wá o.
Da,
Ṣẹ̀ṣẹ̀ test run ẹ̀ gan tán ni. Ìgbà tó máa fi gbé mọ́tò yẹn dé, ó ti tú number plate ẹ̀.
Ẹ̀ẹ́n, jọ ṣáà bá mi tọ́jú mọ́tò yẹn dáadáa ṣù tí gbọ́. Olórí burúkú ààrẹ ó ń dẹmọ fún mi bíbá lọ, ó ṣì ń act lọ́wọ́ fún mi, èmi náà ń play pẹ̀lú ẹ̀.
Ìwọ má worry, máa tọ́jú ẹ̀.
Ìgbà tí kòkó ń ṣeṣú ẹnìkan ò gbọ́, kò gbọ́, kò gbọ́, kò gbọ́.
Ok, ó ṣé gan.
Dọ́dọ̀ bá wa gúnyán, dọ́ngúnyán, dọ́dọ̀ ń gúnyán, dọ́ngúrọ̀. Ariwo má ṣe ta. Ariwo má ta yé tata.
Ọ̀rẹ́ mi ṣe wà okay. Jọ ṣé òpè yẹn ti kówé lé yẹn dọ́dọ̀ ẹ̀?
Ah, Jagunlabi fúnra ẹ̀. Ó ti kó wá o. In fact, bí mo yín bẹ́ẹ̀ sọ̀rọ̀, ìwé náà gan ló wà níwájú mi báyìí.
Ìgbà wo ló kó wá ná?
Àná ló kó wá. Nígbà tó kó wá gan, tí mo gba dọ́kúmẹ̀ntì yẹn sílẹ̀, mo gba tàpó ẹ̀ sí, mo tún gba tìsàlẹ̀ ṣòkòtò ẹ̀.
Ah, Ọmọlára ìwọ gan fi style like ni.
Kì í ṣe pé ọ̀rọ̀ pé mo láìkí ni oríṣẹ́ wèrè òbú ṣoògùn. Ṣé èèyàn gidi máa gbé tiẹ̀ lẹ̀? Ifá nínà ó wọlé tàn mí. Èmi náà dẹ́ni kí n jẹ̀fà. Nígbà tó jẹ́ pé ó gùn, ó tún kí bí apá. Ṣé màá máa wò ó níran ni? Màá jẹ̀fà mọ́ tilẹ̀ náà ni, bó ṣe wọ́ náà ńkọ́.
Ọmọlára àjìfà, jọ nítorí Ọlọ́run, ṣáà bá mi tọ́jú ìwé ilé àti ìwé mọ́tò yẹn, kó dẹ̀ bá mi wá báyà fún méjì.
Má worry, ó ti rán mi níṣẹ́, màá jẹ́ṣẹ́ fún ẹ, má worry.
Ó ṣé gan ọ̀rẹ́ mi, máa bẹ sọ̀rọ̀ later. Banji, by the time tí bá true pẹ̀lú ẹ̀, wàá mọ̀ pé ọmọ Ìgbò kò kí kọ pélé. Haúsá tó bá dẹ̀ jẹ́kọ, ó ń kọ́pì ni.
Èmi ló yẹ kó kọ́kọ́ gbé sílẹ̀ ni.
Yàgbà.
Wọ́n ṣe ń mọ ọkọ nìyẹn.
Mo yóò gbádùn ẹ̀.
Tó bá yẹ pé òpònú ẹnjìníà mọ̀ pé mi gangan lọ́kọ òun lọ́mọ ọ̀dọ́ ni, orí ò bá pé.
Na the script writer, olùdarí eré, òun ni manager.
Banji, oní script.
Experience ni, experience.
Eṣinṣin ń jẹ légbò. Eṣinṣin ń jẹ légbò. Bélégbò bá jẹ́ eṣinṣin ẹ máa sọ̀rọ̀. Ayé ẹ máa sọ̀rọ̀. Àdàbà ń pògèdè bí ẹyẹlé ò gbọ́ o. Ẹyẹlé kúkú gbọ́ títìrì ló ń tìrì. Àdàbà ń pògèdè bí ẹni pé ẹyẹlé ò gbọ́ o. Ẹyẹlé kúkú gbọ́ títìrì ló ń tìrì. Kì í ṣe pé kò lè jà. Ó kọ̀ ń wòran ni. Kì í ṣe pé kò lè jà rárá. Ó kọ̀ ń wòran ni.
Wá.
Kí ló wá ṣe ń bì báyìí? Ẹ kí ni gbogbo ọ̀rọ̀ tó ń bá mi sọ lórí fóònù?
Kí ni mi ní wá ṣe?
Kí ló wá ṣe?
Eṣinṣin ń jẹ légbò.
Kí ni mi ní wá ṣe?
Kí ló dé?
Kí ni òde?
Kí ló wá ṣe báyìí? Gbogbo ọ̀rọ̀ tó ń bá mi sọ lórí fóònù mi ò understand ẹ̀. Wéré rẹ̀ wà nílé náà.
Báwo náà ìpín tó ajá tó kan lè mọ́mù nígbà tó wà ní ilé nǹkan, ṣé kí n máa sá lọ ni àbí kí n lọ dínà mú? Ó dẹ̀ sọ mi pé kí ni mo wá ṣe ń bí, kí ni mi ní wá ṣe ń bí báyìí?
Ok, kí ló ṣẹlẹ̀?
Gbogbo nǹkan tẹ́ kó fún mi fake ni now.
Impossible. Ìwé ilé fake.
Impossible kọ́, impossible ni. Nítorí àtiwélé àtiwé mọ́tò, everything, àfàìmọ̀ kó má yẹ pé fake lẹ́yìn méjèèjì gan. Kí ló kàn mí pẹ̀lú nuisance kan wà nínú ilé? Ètò bá wùn kó wà nínú ilé náà, mo ò kí ẹ̀ kọ́kọ́ mi.
Ṣé ọ̀rọ̀ tó ń sọ fún mi yìí, ṣé tòótọ́ ni àbí drama?
Kí n fẹ́ fi parọ́ nù ẹ̀?
Boyfriend ẹ sọ fún ẹ pé kí ìwà àtòun jọ pawọ́ pọ̀, kẹjọ máa gbowó lọ́wọ́ ọkùnrin, kẹjọ máa ná. Kò lè jọ mí lójú. Ṣorí tọkùnrin bá ti wà, tó bá ti fẹ́ràn owó ju ẹ̀mí ẹ̀ lọ, kò sí nǹkan tí wọ́n lè ṣe. Ṣé tó wá fẹ́ gbọ́ tuntun? Kò sí bẹ́ẹ̀ ṣe máa ṣe. Ó máa dà ẹ́ last ni o. Kò ní fẹ́ ẹ. Ète ni wọ́n náà máa lò fún.
Èmi gan ti ro oríṣiríṣi lórí ọ̀rọ̀ yìí. In fact, ó ti sú mi, I'm confused. Tá bá ṣe ń bọ́ nínú kọ̀ọ̀bá ló tún máa ní a tún ti ní another plan o, ká ṣáà máa gbowó ìṣáá ni.
Ṣórí ọkùnrin tó bá believe pé òun gbọ́n ju obìnrin lọ, ó ní bí àwa obìnrin náà ṣe máa ṣe wọn. Àwa la bí wọn, àwa la bí ète. Ṣó wá rí ọkùnrin bẹ́ẹ̀? Àwa náà máa plan fún ni. Ṣé tó bá ti fún mi ní gbogbo ọwọ́ tí mo lè fi mú bọ̀bọ̀ yẹn, èmi máa seduce ẹ̀ ni. Wọn ò bí ìyá láyé ẹ̀dá, kò ní lè resist mi. Tá a bá ti get ẹ̀, ìwọ fàgbọ́nlẹ̀ fún nìkan tèmi.
Ah, nice plan. Ìyẹn gan-an ló máa dájú ṣé ọ̀rẹ́ mi.
Kí wàá ní jẹ, kí ni mo mú?
Anything, mo ti wà òkè.
Yé!
Bó ṣe jẹ́ gan-an nìyẹn.
Mo dáràn.
Bí èmi àtọ̀rẹ́ mi bá ṣe set ẹ up nìyẹn, ó dẹ̀ fail.
Mo wọ one chance. Ẹ̀yin méjèèjì.
Gbogbo bó ṣe ń kòwé ilé àti ìwé mọ́tò lọ fọmọ lára, gbogbo ẹni mo mọ̀, mo kàn ṣe bí ẹni tí ò mọ̀ kankan ni. Ṣé wàá rí báyìí sìn pé wọ́n gangan ni ò pé. Ìyẹn ò tẹ̀ wá ń ṣe problem o, àti ìwé ilẹ̀ àti ìwé ilé, fake ni gbogbo ẹ o.
Hey, hey, don't even go there. Má play smart pẹ̀lú mi. Kí ló ń jẹ́ fake document? Ẹ rò pé ní mi ò pé ní. Ẹ̀yin méjèèjì ẹ fẹ́ yọ mí kò ní dí ìyá mi. Kò possible. Kò possible. Tọrọ pọlọ ni mò ń lò. Mo dẹ̀ ń kọ script ni. Mo mọ̀ plot bàjẹ́. Ẹ má sọ shit fún mi. Kí ló ń jẹ́ fake document? Ẹ má try nonsense pẹ̀lú mi.
Hey, hey, please. Nígbà tó wá lẹ́nu lẹ̀ bí afra ńkọ́? Mo ní nígbà tó lanú lẹ̀ bí afra, ṣé mo fẹ́ parọ́ ni? Àbí mo mọ bí tẹ́ ti rí document tó ń pariwo?
I wondered.
Ọmọlára, Ọmọlára, èmi ni o, èmi ni o.
You are not, you are a loser.
Ah,
Are you expecting anyone?
I'm about to ask you that.
Ó dẹ̀ lọ sílẹ̀kùn.
Oh, rude. Oh, rude. Are you very stupid for that statement?
Lọ sílẹ̀kùn já.
I made you stupid.
Shut up! Ọmọ ọ̀dọ̀ nu ẹ níbí, lọ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ tó wá ṣe níbí.
Shut up too. Hey, point of correction kò ń ṣe èmi. Ẹ má gbàgbé, ẹ̀yin méjì, mo gùn yín bí ẹṣin, mo pọ̀ tẹ̀. Ẹ má try ẹ̀. Ọkùnrin ni mí. Láṣí gate.
Shut up!
Mo fire yín, mo pọ̀ sí yín dànù.
Lọ fi gbowó ní Central Bank,
Fílẹ̀ fílẹ̀ jẹ́ kí lọ ṣí gate.
Mo pọ̀ sí yín.
ọ̀dẹ̀ ọ̀dẹ̀ òṣì.
Mo tẹ̀ ṣe ìwọlé ẹ̀ kó máa sọ̀rọ̀ torí mo ṣe ń dún.
Pé báwo?
Please baby, please baby.
Gbẹnu sàn ríngì tó ẹ worse ju tèmi lọ. Oh my baby, hey, I'm coming, I'm coming. Oh my baby, that not your song.
Yéè, mo gbé ooo. Àfìgbà tọmọ yìí kó bá mi pọ̀, ọmọkùnrin yìí kó bá mi, tèmi bá mi.
Olórí oko ó ń bọ̀ wá, ó ń bọ̀ wá. Kí ló dé? Original dé àbí?
Stop it, stop it, stop it.
Welcome, darling.
How are you?
Fine.
Hey.
Ẹ káàbọ̀.
Yeah, how you doing?
Fine.
All right.
Hey, you're welcome, sir.
No, no. Did you say you're welcome? Ta ló túṣe? You know, ṣé o gba tíṣà fún ni?
Àwọn madam ni wọ́n máa ń ṣe.
Ẹ ó ń sọ díẹ̀díẹ̀ ni.
I see. Ah, that's nice.
Ṣé dára rẹ dé? Sọ́kàn yóò jẹ́po.
Oh.
Ah, inú mi dùn láti rí yín padà.
Pẹ̀lẹ́. How you doing? Yeah.
Ọ̀rẹ́ mi lélẹ̀ Ìmọ̀lára lórúkọ ẹ̀. Ó wá kí mi.
How are you?
I'm fine, sir.
Ọ̀rẹ́ ẹ̀. How come? Èmi rò pé àlejò Gébú ni now. How come tóun wá lè ṣí gate nígbà tí ìṣòro ló lálejò?
Ẹ̀yin sẹ́rí òkè lèmi wà tí ń tẹ́ bẹ́ẹ̀dì lọ́wọ́, òyìn sàn gbọ́ pọ́npọ́n pọ́npọ́n pọ́npọ́n. Ǹjẹ́ kí n tó dé sàlẹ̀, madam ti lọ sí fúnra wọn.
Ẹ Bánjí lọ ti gé, ah, Gébú lọ ti géètì.
Madam tún sọ mí ló kọ́ tí mo jẹ́.
Ẹ ọ̀rẹ́, jẹ́ kémi máa lọ.
Okay.
Ah, how come tẹ́ fẹ́ máa lọ mí? Ṣé dídé tí mo dé ló fẹ́ mú yín tètè máa lọ bẹ́ẹ̀ yẹn?
Rárá sà, níwájú Ọlọ́run àti èèyàn, mo ti wà lójú ọ̀nà láti fẹ́ máa lọ tẹ́lẹ̀ kó tó di pé ẹ̀yin wọlé.
Bẹ́ẹ̀ni.
Torí n bá ní pé kémi ṣẹ̀ṣẹ̀ wá entertain you, be my wife's friend.
Okay.
Thank you, sir. Bye, sir.
Okay, now.
Ó dàbọ̀.
Okay, Maria.
How are you, my dear?
I'm fine.
I have missed you.
I've missed you too.
Yeah.
Welcome.
How is it doing?
Okay.
Ṣáà gba kọ́kọ́rọ́, gba kọ́kọ́rọ́.
Kọ́kọ́rọ́ wa.
Ó sì kò gba kọ́kọ́rọ́ lọ́wọ́ mi, wèrè.
Olórí burúkú.
Olóṣì.
Ṣé ń gbádùn oúnjẹ?
Yeah, sure. Super Gabe. Super Gabe. Sir. Gabe. Ó ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ fún iṣẹ́ takuntakun tó ń ṣe ní inú ilé látìgbà tá a ti gbà ẹ́ títí di ọjọ́ ìní. In fact, ó jẹ́ ká mọ̀ pé ọmọ rẹ̀ ní ẹ́ tán bí nílé rẹ̀ tó dẹ̀ ń hùwà rẹ̀. I thank you very much. Mo ṣé gan.
Ẹ ṣe mọ̀ pé mo sọ fún yín tẹ́lẹ̀, mo lé mi gangan lèmi wọ́n ìfẹ́ lòmí ìṣe mi.
Fine.
Àbíyàn bá fẹ́ lòmí ìṣe mi, ó lè rẹ̀ o. Gbogbo ìtẹ̀ wá ń ṣeun kò tọ́pẹ́. Iṣẹ́ tẹ́ ìgbà mi fún náà ní í ṣe, ó di dandan kí n ṣe kárakára. Kò tọ́pẹ́ ọ̀gá.
But kan wà ń bẹ̀. Ò ní lè bá wa ṣiṣẹ́ mọ́nú ilé yìí láti òní lọ, torí pé a fẹ́ gba obìnrin tó dàgbà díẹ̀ tá lè bá mi, tá máa bá mi mójútó ìyàwó mi àtoyún inú ẹ̀, torí mo nígbàgbọ́ pé obìnrin ló lè mójútó aláboyún.
Àdàbà ń pògèdè bí ẹyẹlé ò gbọ́ o. Ẹyẹlé kúkú gbọ́ títìrì ló ń tìrì.
Kò ní dá fàlà, àlá ń ṣe èrè gidi gan. Mo lálàá.
Àlá.
Ọ̀gá, mo lálàá. Mo lálàá pé padà fẹ́ lòmí ìṣe mi, sálà mọ́ ṣe báyìí. Sálà mọ́ ṣe báyìí. Ọ̀gá, ẹ dákun torí Ọlọ́run, má bà tèmi jẹ́. Bí n bá sẹ̀yìn, ẹ dá mi dùbúlẹ̀, ẹ bóńdì, ẹ nà mí dáadáa, ẹ dákun. Ẹ má fẹ́ lòmí ìṣe mi, mo lè tọ́jú oyún dáadáa. Àlá tí ń ṣe báyìí. Ọlọ́wọ́.
Super Gabe.
Tó lè wá bá mi báyìí.
Gbà, check ₦1 million rẹ̀. Mo fẹ́ kó wo iṣẹ́ wo ló lè máa ṣe, torí mi ò fẹ́ kó ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ mọ́. Kó jókòó kó rò pé iṣẹ́ wo ló tún mo tún lè máa ṣe tó wà lucrative, tí ó yẹ pé mo lè dá owó yìí sí, so that wàá ní good future, wàá lè plan for future tiẹ̀ náà. ₦1 million yẹn kó lọ dá síbẹ̀. Ó ṣe bọ́.
Wọ́n engineer, ẹ ẹ̀ bá mi sọ̀rọ̀ gébú tẹ́lẹ̀.
Ah, sweetheart, jọ̀ọ́ má bínú, iye mi ló fò jọ, torí Ọlọ́run má bínú. Iye mi fò ní.
Ẹ̀yin ọ̀gá, ẹ dákun torí Ọlọ́run, lótìtọ́ àti lódodo, ẹ dákun, ṣé kìí ṣe pé mo sẹ́yìn?
Hmm? Ah, Super Gabe, tó bá ṣe mí máa sọ fún ẹ. Àní mo fẹ́ gba obìnrin tó dàgbà díẹ̀ tó máa tọ́jú ìyàwó mi àtọyún.
Ẹ ṣe rí níran wa, kò sẹ́ni tó rí owó báyìí rí. Bẹ́ẹ̀ tí wàá fún mi ní ìsìn, tẹ́ ẹ fẹ́ yọ mí kúrò nínú ìṣẹ́ pátápátá, mo fara mọ́ pé kẹ́ ẹ fẹ́ lòmí ìṣe mi. Ẹ dákun, àmọ́ ṣé lè ṣe nǹkan kan fún mi? Ẹ ṣe lè gbà mí láàyè bí ọ̀sẹ̀ kan sí nínú ilé yìí kí n fọpọlọ mi ronú dáadáa ní tí n fowó ìṣe kí n má bàa kábàámọ̀.
Ah, Super Gabe, don't worry, take your time. Ìgbà tó bá tó ṣe tán náà ni kó kàn mọ̀ pé well, ò bá wa ṣiṣẹ́ mọ́ nìkan yẹn. Take your time láti fi ṣe packing àbí nǹkan tó bá fẹ́ ṣe.
Ẹ ṣeun ọ̀gá, ẹ ṣeun, ẹ ṣeun, yóò dáa fún yín, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ ṣeun.
Take your time. Yeah. Yeah.
Ṣé ẹ ti jẹun tán?
I know mi ti jẹun tán torí mo ì máa mú mi.
Àbọ̀dà, ẹ ṣeun, ẹ ṣeun.
Okay.
Engineer ló bá mi sọ tẹ́lẹ̀.
Má bínú. Mi ò mọ̀ pé mi ò sọ fún ẹ. Iye mi ló fòjọ, má bínú. Please, eh? Mo kò lè dáná ni. Mo kàn nígbàgbọ́ pé obìnrin ló lè tọ́jú aláboyún ni. Òun ṣó lè tọ́jú oyún ni? Ọkùnrin ni kí ló mọ̀? Alẹ́ obìnrin tá máa gbà tó ti lé experience, tó mọ bí oyún ṣe máa ń ṣèyàn lóṣù kìíní, lóṣù kejì, lóṣù kẹta títí lóṣù kẹsàn-án.
Àdàbà ń pògèdè bí ẹyẹlé ò gbọ́ o.
Ìyẹn ló pè ẹ́.
Ẹyẹlé kúkú gbọ́ títìrì ló ń tìrì.
I'm sorry, ẹ a ní kó má bínú.
Àdàbà ń pògèdè bí ẹni pé ẹyẹlé ò gbọ́ o.
Ṣé kò wù mí náà kí n má tètè dé? Iṣẹ́ tí mo lọ ṣe ló fà á tí mi ò ṣe tètè dé.
Ẹyẹlé kúkú gbọ́ títìrì ló ń tìrì.
Lọ. Èmi náà mọ̀ pé mi ò ní tètè dé. And kò dé máa wo iṣẹ́ owó tí mo lọ ṣe, owó tí mo gbàgbọ́ ni mo gbé síbẹ̀.
Owó.
Torí tiẹ̀ àtọmọ tó wà nínú mo ṣe ṣe. Ó wà ń bẹ̀ yẹn, ó ní ẹ̀. Ó ní ẹ̀ no box ẹ̀.
Owó wà mẹ́rin.
Yeah, for you and the child. Go and check it. Go and check it.
Engineer. Ah, engineer. Ẹ ṣé gan, mi ò bínú mọ́, mi ò bínú, mi ò bínú sí yín. Ẹ̀yin náà má fi mí lè bínú gan.
No, èyí tí n bá tún lọ báyìí, mi ò tiẹ̀ ní pẹ́ báyìí. Mi ò ní pẹ́ torí mo rí i pé o ti miss mi wá.
The master, yeah. Baddest script writer, olùdarí eré, òun ni manager. Eṣinṣin ń jẹ lẹ́gbọ̀ọ́. Eṣinṣin ń jẹ lẹ́gbọ̀ọ́. Bẹ́lẹ̀ bòbò bá jẹ́ eṣinṣin ẹ máa sọ̀rọ̀. Ayé ẹ máa sọ̀rọ̀. Àdàbà ń pògèdè bí ẹyẹlé ò gbọ́ o. Ẹyẹlé kúkú gbọ́ títìrì ló ń tìrì. Àdàbà ń pògèdè bí ẹni pé ẹyẹlé ò gbọ́ o. Ẹyẹlé kúkú gbọ́ títìrì ló ń tìrì. Kì í ṣe pé kò lè jà. Ó kọ̀ ń wòran ni. Kì í ṣe pé kò lè jà rárá. Ó kò ń wòran ni. Eṣinṣin ń jẹ lẹ́gbọ̀ọ́. Game master. Eṣinṣin ń jẹ lẹ́gbọ̀ọ́. Game master.
Ẹ ti why?
Ah, ó ti gbàgbé ni. ₦1 million wà lọ́wọ́ tiẹ̀ náà. Èmi ni màá tọ́jú oyún inú mi yìí àti pé mi ò lè fẹ́ ẹ mọ́.
Wọ́n rò pé ó yẹ kí n sọ fún yín. Bó èmi ò jẹ́ kó mọ̀ pé mo mọ̀ yín o.
Èmi tí mò ń gẹṣin lọ bá ìyá láyà èèyàn lé.
I know.
You know what? Ìwọ má jẹ́ kán mọ bí èmi àti ẹ ṣe jẹ́ síra wa. Let's play along. Now, whatever plan tán bá ní, ìwọ jẹ́ kí mi máa mọ̀. You see, I want to know how small fraudsters play their games.
You will see. Let's go.
Okay. Tí ẹ bá ti assure mi pé kò ní lẹ́yìn.
No, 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 no. See what? You guys are feeding bottle fraudsters.
Yes, yes, yes.
Yes. Inú agbami òkun tí àwa ti ń wẹ̀ kò yẹ kẹ́yìn wa máa wẹ̀ ń bẹ̀. Inú swimming pool kékèké ló yẹ kẹ́ ti máa wẹ̀. I used to be a fantastic fraudster in the US. Ibẹ̀ ni mo ti make owó mi. Bóyá ẹ̀sán ló ké tí mo fi ní low sperm count tí ò ṣe treat. Ní tí ìwọ ti bá mi wá solution sí, first thing tomorrow morning, US ni mo mú ẹ lọ, wọ́n á bá mi lanú ẹ, wọ́n á gbọ́ ọmọ mi jáde fún mi. Then I think of what to do with you.
Banji tó ń pèrè ń gébú. Super geb! Super criminal. Ìwọ ò mọ̀ pé owó iṣẹ́ ẹ ni mo san fún ẹ lọ́sàn-án yìí yẹn ni. Instead kò dẹ̀ gba owó yẹn kó lọ máa gbádùn ayé ẹ. Fake dollars tí mo tún kó wálé ó fẹ̀jú mọ́ ẹ. Now, who is the master? Because the game is over now.
Game master, yeah. By the script writer, olùdarí eré, òun ni manager.
Ariwo ìbọn ọjọ́ yẹn, òun ló wà látàwọn ará àdúgbò tí wọ́n fi pe ọlọ́pàá. Òun ló sọ ẹnjiníà dèrò ẹ̀wọ̀n báyìí.
Ó ga ọ́, ojú ń rí nǹkan o.
Kò rí nǹkan, ó rí mẹ́wàá. Ṣé wá rí i wípé àgbàlagbà tí ojú ẹ̀ kó sínú kò ṣeé fi ṣe yẹ̀yẹ́ o. Ohun tí ojú ẹ̀ rí, òun ló jẹ́ kójú ẹ̀ kó sínú.
Ìtàn ńlá gbáà lẹ sọ kalẹ̀ yìí o. Àwọn oní tíátà tí wọ́n ń ṣe eré orí ìtàgé yìí, tí wọ́n bá gbọ́ irú ìtàn tẹ́ sọ kalẹ̀ yìí, script ńlá gbáà ni o.
Ah, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ẹ mú mi rántí Bánjí. Kọ́lọ́run fọ̀run kẹ́ ẹ. Bánjí ló máa ń sọ̀rọ̀ nípa script, script, script. Tó yẹ pé ó ṣì wà láyé ni, òun gan ni ò bá sọ́ di sinimá.
Game master, yeah. Game master. Ọ̀tá ń jẹ́, ọ̀tá ń jẹ́, òpè ní ọ̀lẹ́ fọ́hùn. Òpè ní, òpè ní, òpè ní ọ̀lẹ́ fọ́hùn. Ṣùgbọ́n tí ayò bá gbòdì kejì, ọ̀tá lè dákẹ́ kó pè má fọ́hùn lọ́hùn. Ọ̀tá ń jẹ́, ọ̀tá ń jẹ́, ọ̀gbẹ́ni ọ̀lẹ́ fọ́hùn. Ọ̀tá ń jẹ́, ọ̀tá ń jẹ́, ọ̀gbẹ́ni ọ̀lẹ́ fọ́hùn. Game master, game master, game master, yeah. Oh, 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 oh. Game master, game master, game master, yeah. Ẹnu bíbọ́ kọ́ la fi máa lágbárí. Ẹnu bíbọ́ kọ́ la fi